Pé àwọn wàkúlán kúlán Ọlọ́run ní gbogbo àwọn tí ń sọ yìí, ìjọ Musa ń bẹnu wọn, ìjọ Nuhu ń bẹnu wọn, ìjọ Ibrahim ń bẹnu àwọn, ìjọ Ànábì míì.
وكلا أخذنا بذنبهم.
Ọlọ́run ní gbogbo wọn ni mo gbá mú.
أخذنا
Mo bá mú pẹ̀lú ẹ̀ṣẹ̀ wọn.
ومنهم
Ọlọ́run ní bẹnu wọn.
من أرسلنا عليه حاسبا.
Èyí tí mo fi bá wọn mú ni pé mo fa tẹ́gùn àrùsánà ilẹ̀ yẹn á sì fa atẹ́gùn mọ̀ dà sí wọn, mo fi bá wọn jà, mo fi ká wọn lẹ̀.
ومنهم من أخذته الصيحة.
Àwọn míì bẹnu wọn, igbe ni mo ní mọ̀nà láì kọjá mọ́ wọn, mo destroy wọn pẹ̀lú gbé.
ومنهم من كسفنا به الأرض.
Ọlọ́run ní bẹnu wọn akálẹ̀ mọ́ wọn lẹ́sẹ̀ ni mo ní kílẹ̀ ọ̀ká mọ́ wọn lẹ́sẹ̀, mo fi destroy wọn.
ومنهم من أغرقنا.
Ọlọ́run ní bẹnu wọn bí ìjọ Núhù, mo tẹ̀ wọ́n ní mo pẹ́rí sí wọn ni.
وما كان الله ليظلمهم.
Ọlọ́run ní kì í ṣe pé mo ṣàbòsí fún wọn.
ولكن كانوا أنفسهم يظلمون.
أنفسهم. Ọlọ́run náà ni wọ́n ṣàbòsí fúnra wọn. Tí mo fẹ́ lò ní pé sórí tí kọ̀ọ̀kan wọn ṣe òun tó fi pa wọ́n rẹ̀ wọ́n odidi rẹ̀ àwa àyùmọ̀ ànábì àwọn míì ṣe. Àmọ́ nù ráàmà rẹ̀ lórí wa torí ta nẹ́bí òun ní gbólóhùn àdìsí pé mi Ọlọ́run ọba yẹ́tàjẹ́ wọ́n ti àmì
عن أمتي ما وسوست في صدورهم.
fi Ọlọ́run ànábì lọ́lọ́run ní àwọn àjọ mi ìmọ̀ òun máa ṣàmójúkúrò fún wa. Máa
وسوست في
fi sùdúrì pẹ̀lú nǹkan tí máa ń lọ tí ń bọ̀ nínú gbáyà wọn. Èyí ní mú wọn pẹ̀lú ẹ̀.
ما لم تعمل أو تتكلم.
Màdàmú yàmà.
أو يتكلم.
Tí wọn bá ti wí, tí wọn bá ti ṣe ń sẹ́, tí wọ́n á rò lẹ́mìí wọn, tí wọn bá ti fi ṣiṣẹ́, tí wọn ò sì sọ lọ́rọ̀.
أو يتكلم.
Àmọ́ tí wọ́n bá ti fi ṣiṣẹ́, tí wọ́n bá ti sọ lọ́rọ̀, ìmú wọn. Inú ráàmà Ọlọ́run ni ráàmà kejì ni yí pé iná ńlá à.
لا يملي للظالم حتى إذا أخذه لم يفلته.
Ẹ máa lọ wọn. Àbòsí tẹ̀ ń ṣe táwọn àkájí ṣe kọjá láwọn ìjọ ànábì kan tí mo mú wọn lójijì nítorí ànábì lára tẹ̀yìn ìmọ̀ lọ yín lára.
حتى إذا أخذه
Màá fàyè lẹ̀ fún yín, àyè yẹn ni yí pé àtá.
إذا أخذه لم يفلته.
Ọ rí i pé àtá ìsá àṣàwù tó lò bí àdìsí àtá náà lóró lọ́hùn yìí pé fátàrà àbáṣu.
حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين.
Ọlọ́run tó wá pé ẹ̀fẹ́ tà nẹ́bí ẹ̀ ní fẹ́ tà nẹ́bí mọ́, ẹ̀ tẹ̀lé ànẹ́bí lọ jihadi mọ́, ẹ̀ ṣe dáadáa pẹ̀lú ànẹ́bí mọ́, àwọn Ọlọ́run lókè fátàrà àbáṣu.
فتربصوا.
Ibi ń já sí pé Ọlọ́run bùkátà ká fẹ́ tòun, bó ṣe bùkátà ká fẹ́ tòun yẹn ló wá bùkátà ká fẹ́ tà nẹ́bí. Torí ànẹ́bí lọ́nà tí wà láàrí sáárọ̀ lọ́ọ̀ ni. Tòun lọ́jọ́ lè sọ pé kúlí
إن كنتم تحبون الله فاتبعوني.
Yóò ìdùnnú kò mọ́ ńlá o.
ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
Àdéhùn ni o. Àdéhùn látọ̀dọ̀ Ọlọ́run.
إن كنتم تحبون الله
Sọ fún wa pé kábàlà fẹ́ràn Ọlọ́run pé kí wọ́n tẹ̀lé ọ.
يحببكم الله ويغفر لكم ذنوبكم والله.
Tí wọ́n bá ti tẹ̀lé ọ, ń fẹ́ràn wọn. Ń sì foríjì wọn.